Ọláyínká, Ọláyínká Àkànkẹ́, ayé àrílọ́dẹ ọkọ ẹ̀.
Daddy, ọ̀rọ̀ ti kọjá ẹkún. Bàbá ní pé ká máa sun ẹkún lónìí títí di ọ̀la kò ní kí lóyún tó ti kú padà. Ẹ jẹ́ kí a máa gbàdúrà ní kó lọ́n bá wa tẹ́ mọ́mì sí afẹ́fẹ́ rẹ̀. But daddy, ṣé lóun àgbàlagbà ló máa ń pa lówe pé tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò burúkú, tá a bá tètè sọ fún un, òrò ọ̀rọ̀ ò ní jẹ́ ká gbádùn òun lálẹ́. Daddy, mo rò pé àsìkò ti tó fún yín báyìí láti stop iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn.
Túbọ̀sún, ó ṣe èmi náà ti fẹ́ fi sílẹ̀, mo tẹ̀ máa fi sílẹ̀ ni, nítorí pé orí tí yẹn bá fi lògì tó fi lo ọ̀pẹ tó inú ò bá fọ́, ó tọ́ka gbé pamọ́. Nǹkan tí mo kàn fẹ́ ṣe ni pé gbogbo ọjà tó wà lọ́wọ́ mi, mo fẹ́ dispose ẹ̀. Tí n bá ti ṣe yẹn tán, ó parí. Mo promise pé máa jáwọ́ pátápátá. Yes.
I promise, darling.
I promise.
I promise, my darling. Ṣé bọ́ sá?
No, it's okay.
Ayé kì í ṣẹ̀yìn ẹni ojú
Ẹ wọ́n kọ́ ṣẹlẹ̀, ẹ̀yà máa wọlé. Máa ṣe owó ẹ̀sìn yẹn máa wọlé, máa fún kò lálẹ́. Ṣàtìwọ́. Ẹ máa wọlé.
Wow.
Ẹ̀yin ẹ wò mú tẹ̀ ṣáì ìyẹn mú tó wà lọ ṣáì ẹ Mr.
Sakatua.
Bẹ́ẹ̀ni sá, wọ́n ti pè mí fún ara wọn, wọ́n máa ń jẹ́ pé wọ́n ní ìjẹ ọjà, wọ́n ní bí 5,000 kilogram náà wọ́n need.
5,000 kilo.
Bẹ́ẹ̀ni, wọ́n ń pè ta nínú store, ó sì ń tóbi 30. Wọ́n á kí n sọ fún inú kẹlẹ̀ fún mi go ahead.
Sùkàn mi, kí ló wá ń dúró dè? Olùkọ́ tó bá ti yá kì í tún pẹ́ mọ́. Ṣé bí mo style Sakatua yẹn, bó ṣe bá ìsọ̀rọ̀ yẹn, á tún ti bẹ́ẹ̀ lòmí sọ̀rọ̀. First come first serve ló máa ṣe o. Kíákíá láti sí lọ bẹ̀ sí contact àwọn carrier yẹn. Ṣé gbogbo ló ti ní visa?
Gbogbo ló ní visa, àwọn kan ti wà nínú tó wà lọ́kì, wọ́n ti fún mi ní 2 years nísìn.
Oh, very good. Ṣó ti yẹn sìn? Wọ́n á gbé kán gbé, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí lọ láti ọ̀túnla. O ti gbọ́, wọ́n á sọ fún Sakatua. Ní mo sọ wípé kọ́ má gbé owó mi gba bí wọ́n ṣe gbé gbanjọ́ sí o. Tó bá gbé gbà bẹ́ẹ̀, ìwọ náà mọ nǹkan tó lè ra kùn.
Màá sáré rìn gẹ̀ẹ́sìn, mo ní nọ́mbà Germany ẹ̀ lọ. Wọ́n dàgbọ́n nọ́mbà láti ọ̀sùn láì nọ́mbà sí Germany bí ọ̀yà náà fi ṣan wa Ọ̀rẹ́ ìlà máa ń pèsè gẹ̀ẹ́sìn.
Tó bá ti lọ kó wá rí mi. All right, all right. Ẹ ṣe, ẹ jókòó. Ṣé rí trip tẹ̀ ń lọ yìí is as simple as ABC, nítorí pé àwọn agent tàjọ ṣiṣẹ́ pọ̀, àwọn ló wà ní airport ń bí. Tẹ́ bá wá fẹ́ dọ̀hún tí àwọn òyìnbó ọ̀hún yẹn tó máa fẹ́ prove difficult, right? Handkerchief yẹn, ẹ̀rọ adọ́gbọ́n bọ́sẹ̀gbẹ̀ kan, ẹ fi handkerchief yẹn, ẹ fi nu gbogbo briefcase yín, ẹ fi nu gbogbo ara ẹ̀ pátápátá. Tó bá bí yín pé kí ló wà nù ẹ̀, nǹkan tó bá wà lọ́kàn yín ní ká sọ fún un pé wà ń bẹ̀, òun náà dẹ̀ máa bá ń bẹ̀. Fún àpẹẹrẹ, AY, fi handkerchief yẹn fi nu gbogbo briefcase tiẹ̀. Kí ló wà ń bẹ̀?
Aṣọ. Ó yá ṣì.
In fact, tuntun tún lélẹ́yìí o, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni wípé tọmọdé bá wáṣọ bí àgbà ni kò lè lákìsà bí àgbà. Tó tọ́ ni o.
Bó ṣe wà nìyẹn, ẹ jókòó.
Wonderful.
Ìyẹn jẹ́ wípé gbogbo tí àgbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ìwé ló wà. Ẹ dáṣọ bò mọ́bẹ̀ yẹn. Ẹ sì gbọ́, tẹ́ bá wá ṣetán tí wọ́n á gbé owó fún yín. Flight ìjọ kejì nìkan máa bá bọ̀ Nàìjíríà o. Ẹ má lẹ́ ẹ fẹ́ ṣe fàájì kankan lótẹ́ẹ̀l nítorí pé àwọn òyìnbó yẹn àwọn náà máa ń fọ́ nìgan, wọ́n lè set yín up. Ẹ máa bọ̀ nílé, gbogbo fàájì tẹ́ bá fẹ́ ṣe ẹ ti gbọ́, ẹ máa ṣe Nàìjíríà. Ìkan fi kàmàlà, ìkan fi gbogbo. Níwọ̀n bá àgbà tó bá jẹ́ pé abẹ́rẹ́ àkókò lọ́kọ́nà òkun tó dí, ẹ lọ ẹ bọ̀, àyín lọ àyín bọ̀, òun lọ́wọ́ yín máa yẹn lọ.
Ẹ̀gbọ́n, ṣé kò sí?
Súnkànmí, kí ló ṣe é báyìí? Ẹ́ kí ló sún ìdíje iṣẹ́ tí dáàdi ṣe tó fi ṣe títì ẹ sílẹ̀ tó wà lọ́wọ́ iṣẹ́ drug láàyò? Ẹ́ wíwọ tó jẹ́ wípé mo mọ̀ bó ṣe wà dedicated sí iṣẹ́ ẹ̀ sí. Ẹ́ kó tó di pé wàhálà tí mọ́ mi ṣẹlẹ̀. So ìwọ̀nba àgbà tí mo fi wà ní sẹ́ẹ̀lì ọlọ́pàá ló ti mú ẹ change báyìí o.
Ẹ̀gbọ́n, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ó yẹ kí wọ́n understand mi pé mi ìṣọmọ tó ṣọlẹ̀ tẹ́lẹ̀ ọ̀sán kan orúkọ wọ́n dá wa sílẹ̀ àwa bí 15 níbi iṣẹ́ wa pé ká máa lọ sílé wa without no reason. And dájú dé bá mi sọ̀rọ̀, wọ́n wà pé mi lọ́wọ́ kan pé wà má dààmú ara ẹ̀ kiri mọ́. Torí dídí mo fi ń ronú ó ti sú mi. Ó lè gbé kí n má ronú mọ́. Ó lè lànà lẹ̀ fún pé tí n bá ti dapọ̀ mọ́ wọn bí 100,000 náà fún mi níbi iṣẹ́ fún my salary, ebi màmá rí bí 300,000 lóṣù. Mo dẹ̀ pé ilé tí mo gbọ́ yìí ó dàbí kọ́ ọmọdé fún iṣẹ́ nu ni káwọn ló máa tún dànù, kò possible ògùn. Ṣé gbà ṣe já mi sí báyìí? Ah, lọ́wọ́ kan mo wá wò pé dáàdi wọ́n ní ṣéètì mi sí iṣẹ́ mi, mo dẹ̀ láti grab ẹ̀. Ọ̀rọ̀ owó la pè. Ṣe rí first trip mo lọ lásán, nígbà tí màá padà dé owó bá mi dé ni ó ṣòwò kékeré lásán ọ̀pẹ o, ibi tí rí mọ́ ni. Àti pé ṣe rí flight tí mo ti wá wọ̀, ṣe rí mo ṣe ń ra kátá, mo ṣe ń rí jáàmù ni mo rí àwọn Bìrìtìkó. Àwọn Bìrìtìkó dẹ̀ understand pé eléyìí tó wà wọ Black American ni ó máa já everything lọ́wọ́ kan. Ẹ̀rọ nígbà tí mo dé ìyàtọ̀ wà ń bẹ̀, ṣe gbogbo eléyìí máa ń lára mi tẹ́lẹ̀ náà bọ́ lọ́wọ́ yìí sìn big boy ni mi, mo ti mọ tán fowó ṣe ẹ̀gbọ́n. Ẹ̀rọ ẹja mẹ́rin kò rí nọ́mbà yẹn, kò sọ̀rọ̀ mẹ́.
Súnkànmí, kí ló ṣe é báyìí? How old ni ẹ tó lé owó báyìí? Ọmọ ọdún mélòó ni ẹ? Ẹ́ ṣé kí wọ́n ti dàgbà òṣìṣẹ́ ló ń dìsí bẹ́ẹ̀? Àbí ẹ̀kọ́? Wà bẹ́tà kò fi dágbélẹ̀ pẹ̀lú iṣẹ́ títí wọn. Kò kọ application sí kọ́ńtì mi, kò wáṣẹ́ gidi ṣe. O gbọ́.
Ẹ wò ẹ̀gbọ́n dákú mi sọnù. Ẹ wò ẹ sì mẹ́ẹ̀dọ̀ jàre kí dákẹ́ lórí nọ́mbà yẹn náà. Ẹ mọ̀ pé ẹ sọ pé ọmọ ọdún mélòó ni mí sìn. Ẹ mọ̀ pé àjọ máa sọ pé a full at 40. Ìgbà kan yẹn ṣe rí sí nǹkan 30 years tí ẹ bá mọ tó wù.